Àbíkẹ́, mo dúpẹ́ pé o gba ìfẹ́ mi.
Ṣùgbọ́n Aládé, ìfẹ́ kì í ṣe nǹkan tẹ́nìyàn ò wí lónìí o, tá pàdánù bó dọ̀la.
Mi ò ní jẹ́ o sunkún lórí ọ̀rọ̀ mi o.
Ọ̀pọ̀ ọkùnrin ló ti sọ bẹ́ẹ̀ rí, ṣùgbọ́n bákòókò bá dé, ìfẹ́ wọn máa ń parẹ́ ni.
Àbíkẹ́, ìfẹ́ mi sí ọ kì í sọ̀rọ̀ ẹnu lásán o. Ìpinnu ni.
Bí ìdánwò bá dé ńkọ́?
Bí ìdánwò bá dé, ìwọ àti èmi á jọ kọjú rẹ̀ pọ̀. Ìfẹ́ tí ayé kọ̀ o, ìfẹ́ tí ọkàn gbà o, kò sí agbára tó lè yá o. Ìfẹ́ tí ayé kọ̀ o, ìfẹ́ tí ọkàn gbà o, kò ságbára.
Aládé, ẹnìkan wò wá.
Já lọ kàn sọ pé orí yẹn ni ọ̀rẹ́ ní kankan.
Arábìnrin,